Ká tó parí Mátíù orí 25, ẹ̀kọ́ kan wà tí mo sì fẹ́ ká kọ́ níbẹ̀, níbi tí Jésù Kristi tó ti ń sọ nípa àwọn ewúrẹ́ àti àgùntàn. Ọ̀pọ̀lọpọ̀ wa tí a mọ̀ nípa Bíbélì dáadáa, a máa mọ ìtàn yìí dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ tó tiẹ̀ ti jẹ́ onígbàgbọ́ fún ọjọ́ pípẹ́, a ó ti gbọ́ àwọn ẹ̀kọ́ Bíbélì dáadáa nípa ìtàn tí Jésù Kristi sọ nípa ewúrẹ́ àti àgùntàn. Ṣùgbọ́n ẹsẹ̀ bíi mélòó kan wà tí mo fẹ́ kà fún wa tí mo sì fẹ́ ṣàlàyé díẹ̀ nípa ẹ̀ ní òní. Ẹ jẹ́ á wo ìwé Matthew orí 25 yẹn ní orí 25. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 37, láti ẹsẹ̀ 37. Ó ní nígbà náà lè àwọn olóòótọ́ yóò dá lóhùn wípé, Olúwa, nígbà wo lè àwa rí tí ebi ń pa ọ́, tí àwa fún ọ lé oúnjẹ, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́, tí àwa fún ọ lé ohun mímu? Nígbà wo lè àwa rí ọ lé àlejò, tí a gbà ọ́ sí ilé, tàbí tí ìwọ wà ní ìhòhò, tí àwa daṣọ bò ọ́? Tàbí nígbà wo lè àwa rí tí ìwọ ń ṣe àìsàn, tí a bójútó ọ, tàbí tí ìwọ wà nínú túbú, tí àwa sì tọ̀ ọ́ wá? Ọba yóò sì dáhùn wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin ti ṣe é fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jùlọ, ẹ̀yin ti ṣe é fún mi. Hallelujah. Ṣé rí ẹsẹ̀ tí mo kà tó gbẹ̀yìn yẹn, ẹsẹ̀ 40 yẹn, ẹsẹ̀ tó lágbára púpọ̀ ni. Ẹ jẹ́ àtúnkà, ẹ jẹ́ àtúnkà. Ó ní pé ọba yóò sì dáhùn, yóò sì wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin ti ṣe é fún ọ̀kan nínú àwọn arákùnrin wọ̀nyí tí ó kéré jù lọ, ẹ̀yin ti ṣe é fún mi. Ẹ jẹ́ á ronú sí ẹsẹ̀ yẹn díẹ̀. Ó ní pé nǹkan tá a bá ṣe fún àwọn arákùnrin wọ̀nyí tó kéré jù lọ yẹn ni pé àwọn kan wà tí wọ́n wà ní sàkání Jésù ńgbà yẹn, àwọn tí wọ́n jẹ́ bí ọmọ ẹ̀yìn ẹ̀, àwọn tó ń kọ́ ní ẹ̀kọ́. Ó wá ń sọ wípé tẹ́ ẹ bá ohunkóhun tẹ́ ẹ bá ṣe fún àwọn tẹ́ ẹ̀ ń wò yìí, ẹni tó tiẹ̀ kéré jù láàrin wọn, ó ní wípé èmi lẹ ṣe sí. Àwa ó sọ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, àṣà àti ní sàkání àwọn ọmọlẹ́yìn Jésù báyìí. Ṣó dá wa lójú? Ẹnikẹ́ni tó bá ti gba Jésù ní Olúwa àtolùgbàlà rẹ̀, ẹnikẹ́ni tá a bá ti pè ní Kristẹni tàbí tó bá pera ẹ̀ ní Kristẹni, ó náà ló wà nípò ọmọlẹ́yìn Jésù ní ayé òde òní. Jésù wa ń sọ wípé mo mọ̀ pé tẹ́ ń bá farahàn yín nípa tara, ẹ hùwà dáadáa sí mi, àbí tá a mọ̀ pé Jésù lẹ́ni yìí, gbogbo àwọn ìwà tá a máa ń hù táwa gan mọ̀ pé ò dáa, á tọwọ́ ọmọ baṣọ. Bẹ́ẹ̀ ni, àní hù níwájú ẹ̀, á sọ pé ẹ Jésù mọ̀ ní ẹni tó wà níbí báyìí. Gbogbo nǹkan tá a ti ẹ̀rò wípé bóyá àní ipá lórí ẹ̀ tó yẹ pé a kàn máa ń hùwà bó ṣe hùwà ni, tó sì jẹ́ pé àwa gan ò fẹ́ràn ẹ̀, ṣùgbọ́n tá a bá ń rí i tá a kàn máa ń hùwà bẹ́ẹ̀, tí Jésù bá wà ń bẹ̀ níwájú wa, àní ṣe bẹ́ẹ̀, àní ṣe bẹ́ẹ̀ rárá. Ọ̀nà tá a fi wò ó yàtọ̀. Jésù wa ń sọ wípé ohunkóhun tẹ́ ẹ bá ṣe fún ẹni tó tiẹ̀ kéré jù láàrin àwọn wọ̀nyí tó jẹ́ pé wọ́n jẹ́ tèmi, ó ní èmi lẹ ṣe é sí. Béèyàn bá ṣàṣàrò lórí irú gbólóhùn yẹn, ara nǹkan tí ó ràn yàn lọ́wọ́ láti ṣe ó ní wípé yóò ràn yàn lọ́wọ́ láti rí ọmọnìkejì ẹ̀ bí ìgbà pé Jésù Kristi ni. Ìyẹn ni wípé nǹkan tá a bá ní í ṣe fún Jésù, àní fẹ́ ṣe fún ẹni yẹn. Ó ní níwọ̀n ìgbà tẹ́ ẹ ti ṣe é fún ẹni tó kéré jù láàrin àwọn wọ̀nyí, ẹ ti ṣe é fún mi. Ara ìdí ẹ̀ tí Jésù fi sọ bẹ́ẹ̀ ò ní wípé sẹ́wọ̀n pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, pàápàá jùlọ a rí lọ́pọ̀lọpọ̀ nínú àwọn ẹ̀kọ́ tí Pọ́ọ̀lù kọ́, a fi aṣàlàyé ara Kristi gẹ́gẹ́ bí ìgbà pé Jésù ní orí, àti wípé àwa tá a gbàgbọ́ nínú rẹ̀, onígbàgbọ́ nínú rẹ̀ ní ẹ̀yà ara rẹ̀. Tá a bá wo inú ìwé Kọ́ríńtì kìíní orí 12, a rí ń bẹ̀. Tá a bá wo ìwé Éfésù orí 4, a rí ń bẹ̀. Jésù Kristi gan nínú ìwé Jòhánù orí 15, òun náà sọ, ó ní pé èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka. Nítorí náà ó ń sọ fún wa wípé ara kan náà la jẹ́ pẹ̀lú òun.
Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá ti darapọ̀ mọ́ Kristi, ó ti di ara kan náà, ó ti di ẹ̀mí kan náà pẹ̀lú rẹ̀. Nítorí náà, ojú tó yẹ ká fi máa wo ara wa, tó sì yẹ ká fi máa wo onígbàgbọ́ mìíràn, ó ní wípé wọ́n jẹ́ ara Kristi, wọ́n jẹ́ ẹ̀yà ara Kristi. Nípa bẹ́ẹ̀, nǹkan tá à ń ṣe sí wọn, ta là ń ṣe sí? Jésù. Àbí ǹjẹ́ a lè ṣe nǹkan, ǹjẹ́ a lè ṣe nǹkan sí ẹ̀yà ara tàwa kí wọ́n wá sọ fún wa pé kò ń ṣàwa là ń ṣe sí? Fún àpẹẹrẹ ní ìsìn, bóyá ẹ̀ ń kọjá lọ, èèyàn kan wá fi nǹkan kan gbá yín lẹ́sẹ̀, ẹ wá sọ wípé, ah, kí ló dé tó fi gbá mi? Ẹnìyẹn sọ pé rárá o, kò ń ṣèwọ ni mo fi gbá, ẹsẹ̀ rẹ ni mo fi gbá. Séèyàn ò fọgbọ́n yọ? Rárá, nítorí pé gbogbo ẹ̀yà ara wa ara kan náà ni pẹ̀lú wa. Kò sẹ́nikẹ́ni tí yóò sọ fún wa tí yóò sọ wípé rárá o, orí rẹ ni mò ń bá sọ̀rọ̀, kò ń ṣe apá rẹ tàbí ẹsẹ̀ rẹ tàbí ọwọ́ rẹ. Kò sẹ́nikẹ́ni tí yóò sọ bẹ́ẹ̀, nítorí pé a máa ń rí ènìyàn gẹ́gẹ́ bí ara kan ni. Ta nínú ìbáṣepọ̀ wa sì lélẹ̀ pẹ̀lú ènìyàn lójoojúmọ́, a máa ń ní ìbáṣepọ̀ pẹ̀lú ènìyàn gẹ́gẹ́ bí ara kan. A lè sọ wípé a ẹni yẹn, èmi àti ẹ ọ̀rẹ́ ni wá gan-an, èmi àti orí rẹ̀ ọ̀rẹ́ ni wá, ṣùgbọ́n èmi àti apá rẹ̀ a kì í ṣọ̀rẹ́. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ wájú èèyàn, ó rò pé bóyá ẹ ti mọ tí yóò ní. Ìdí ẹ̀ ni pé kò sẹ́nikẹ́ni tí máa ń ṣe bẹ́ẹ̀. A lè sọ wípé a jọ̀rẹ́ pẹ̀lú ẹsẹ̀ ènìyàn, ṣùgbọ́n àìṣọ̀rẹ́ pẹ̀lú apá rẹ̀. Ara kan ni. Nítorí pé a jẹ́ ara kan pẹ̀lú Kristi. Nítorí náà, nínú ìhùwàsí mi sí ẹlòmíràn tó jẹ́ ara Kristi, tí n bá ń bínú sí, tí mò ń sọ̀rọ̀ búburú sí, tí mò ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn, tí mò ń sọ̀rọ̀ rẹ̀ láìda, kí ni nǹkan tí mò ń ṣe? Mò ń ṣe nǹkan yẹn sí Jésù, nítorí pé ẹ̀yà ara Kristi ni. Ẹ lè máa rò pé ẹ kò ń ṣe gbogbo èèyàn, kò ń ṣe gbogbo èèyàn onígbàgbọ́ lẹ̀yà ara Kristi jàre. Àwọn onígbàgbọ́ mi wà tó pé ìwà wọn ò dá, ìwà wọn burú gidi gan, sáwà pẹ̀lú àwọn bẹ́ẹ̀ náà ní ẹ̀yà ara Kristi ni. Ǹjẹ́ mọ̀ wípé Jésù kò fi bóyá tàbí ṣùgbọ́n sí nígbà tí ó sọ wípé èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka? Ọlọ́run mọ̀ wípé gbogbo wa pátápátá kò sẹ́ni tó pé nínú gbogbo wa. Tó bá jẹ́ wípé níní ìwà pípé lèyìn ó fi jẹ́ ẹ̀yà ara Kristi ni, kò sẹ́nikẹ́ni tí ó jẹ́ ẹ̀yà ara Kristi. Nítorí náà, ẹni tó bá ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀ ni. Bóyá ẹni yẹn ò tí ì dàgbàsókè sí nínú ìgbàgbọ́ o, bóyá ó sì jẹ́ ọmọ ìkókó nínú ìgbàgbọ́ o, bóyá ó ti dàgbà gidi gan nínú ìgbàgbọ́ o, ó jẹ́ ẹ̀yà ara Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé Pọ́ọ̀lù nínú ìwé ìṣe àwọn àpòstélì orí 9, nígbà tí iná Ọlọ́run tó farahàn, tó sì gbọ́ ohùn ní ojú ọ̀nà sí Damasku, tó ṣubú lulẹ̀, ẹ̀gbọ́n nǹkan tí Jésù sọ fún ni, ó ní pé èéṣe tí ìwọ ń ṣe inúnibíni sí mi? Pọ́ọ̀lù lélẹ́yìí kò bá Jésù pàdé nípa tara. Jésù sì sọ pé ó ń ṣe inúnibíni sóhun. Kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ ni wípé ohunkóhun tí Pọ́ọ̀lù ń ṣe sí àwọn onígbàgbọ́, ṣẹ̀pẹ́ ńgbà yẹn Pọ́ọ̀lù wà lára Sọ́ọ̀lù náà ń pè ńgbà yẹn, ó jẹ́ ọ̀gá lára àwọn tó ń ṣe inúnibíni sí àwọn onígbàgbọ́. Nígbà tá a ti pa Stefanu gan, Pọ́ọ̀lù wà ń bẹ̀. Ó wá sọ pé èéṣe tí ìwọ ń ṣe inúnibíni sí mi? Ìyẹn ń fi hàn wá wípé Jésù Kristi ń rí ohunkóhun tí Sọ́ọ̀lù ń ṣe sí àwọn onígbàgbọ́ bí ìgbà pé òun ló ń ṣe é sí. Ìyẹn kò ní í ṣe pẹ̀lú Sọ́ọ̀lù nìkan, ìyẹn ń kọ́ wa nípa ọ̀nà tí Ọlọ́run fi ń wo ìhùwàsí wa sí ẹlòmíràn. Ṣẹ́rí tí a bá wò dáadáa, tá a bá jẹ́ kí ọ̀rọ̀ yìí kó kalẹ̀ dáadáa nù wa, yóò nípa lórí ìhùwàsí wa sí ẹlòmíràn. Pàápàá jùlọ àwa tá a jọ pé a jẹ́ onígbàgbọ́. Ẹ̀rẹ̀ lómìn tó jẹ́ wípé àtìyàwó àtọkọ àárọ̀ Sunday báyìí wọ́n ti jàjàjàjàjà kí wọ́n tó wá ṣọ́ọ̀ṣì. A mọ̀ pé èdè àìyedè lè ṣẹlẹ̀, ṣùgbọ́n tá a bá ń wo ẹnì kejì gẹ́gẹ́ bí ìgbà wípé ẹni yìí lóòótọ́ nǹkan tó ṣe dùn mí, nǹkan tó sọ ọ̀rọ̀ burúkú ni, ọ̀rọ̀ tó tiẹ̀ tó múnú bí mi ni, ọ̀rọ̀ tó jẹ́ pé bóde yóò ṣe sọ̀rọ̀ nǹkan báyìí sí mi. Ṣùgbọ́n tá a bá tó wá wò dáadáa rí i pé ẹ̀yà ara Kristi ni, nítorí pé ó pè rẹ̀ lónígbàgbọ́. A sì ní ohunkóhun láti lè fi wọ́kàn èèyàn wípé sónígbàgbọ́ ni lóòótọ́, lóòótọ́ pè rẹ̀ lónígbàgbọ́, ṣùgbọ́n sónígbàgbọ́ ni lóòótọ́ rárá, ó pè rẹ̀ lónígbàgbọ́. Nítorí náà a ó hùwà sí gbígbà wípé Kristi là ń hùwà sí, nítorí pé nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú ènìyàn, Ọmọnìkejì wa ni aṣojú Kristi nínú ìhùwàsí, nínú ìbáṣepọ̀ wa. Nítorí pé nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn ènìyàn, ọmọnìkejì wa ó ní aṣojú Kristi nínú ìbáṣepọ̀ yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá tún dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa.